Sìn gbogbo ara.
Ṣe báyìí.
Ni wọ́n sì sọ wọ́n sì sọmọ o.
Àṣẹ.
Àlàáfíà.
Yàgbé. Ayé tọ́nu.
Kò sí fíafíà fún.
Ọ̀kan wọ́n wá fọkàn balẹ̀ ewé.
Ìwọ ló mú lọ́kàn.
Lọ́wọ́ kan ewé.
Ìwọ ló mú lọ́kàn.
Bẹ́ẹ̀ ni pé.
Bẹ́ẹ̀ ni wọ́n ló mú lọ́kàn.
Òun ni ọmọ mú ọlọ́kan.
Ní ọmọ mọ̀ ọlọ́kan ó sì kúrò ìjàgbé.
Òun ni ọmọ mú ọlọ́kan.
Lọkọ̀kan wíyá gbé.
Ọ̀rọ̀ ń bẹ.
Ọ̀yá gbé gbé gbé.
Lọ́fọ̀kan wí ọ̀rọ̀ ń bẹ Ṣàngó. Ọ̀rọ̀ rí.
Ọ̀rọ̀ rí kọ́yàn. Ìdáyẹ̀wò ó di.
Wọ́n ní
Ó lè dáyẹ̀wò ní tó kú lórí.
Ó sì dúró ní.
Ó ní bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kí ló ń wí.
Èyí tó wá sí náà ni òfin rí.
Èyí tó wá ṣe ni òfin ní rí kú mọ́.
Ikú òfin pa lọ́dàgbà.
Ó sì ní bẹ́ẹ̀ ni.
Baba Balogun.
Iṣẹ́.
Ìbá ṣe rí ọkà jí pépépé.
Baba, how many leaves are here?
Wọ́n ní ewé mélòó ló wà ní ibi?
Igba.
Igba, 200 leaf.
About 200 leaves are here.
Yes.
So, Baba, these leaves are for what?
Pé ewé yìí fún kíni?
Fún ká àfi dọ́ ẹni tí ó bá joyè Ṣàngó yóò dòṣù Ṣàngó.
It's for Ṣàngó initiate.
Láti dá lóṣù.
It's for initiation of Shango.
Yes.
Okay. So these are the leaves that you are preparing for the initiation.
Pé ewé tí a máa lò fún ìdóṣù Ṣàngó náà ní gbogbo ilé.
Ilé gbogbo pátápátá.
All of them.
All of them is for Ṣàngó.
Gbọ́dọ̀ sùn mọ́bì náà.
Ìyá máa kó lọ bá nǹkan ní jábọ́.
Baba Balogun. For how many days is the initiation?
Fún ọjọ́ mélòó náà fi máa ń ṣe orò Ṣàngó?
Káàfin máa gẹ́rọ̀ yìí.
Tá a máa fi gún ẹ̀rọ tí kó fi lè ṣe dáadáa nú kó yí pọ̀ dáadáa. Jọ́ kẹta láago tí è ṣe dáadáa tí ó ti.
Baba said after is they will do it in 3 days because of the leaf to mix together with water. That is why they will do it.
So, and for how many days is going to be the initiation?
Pé ọjọ́ mélòó ni yóò fi wà níbi ilé ìdóṣù? Pé ọjọ́ mélòó?
Ẹjọ́ mélòó ló fi wà ní lérò?
Elérò.
Tí ó fi gbé lérò.
17 days.
17 days.
Yes.
So the leaves are going to be like 3 days or 4 days.
No. Pé sí ewé bíi ọjọ́ kẹrin ní àbí ọjọ́ kẹta?
Ọjọ́ kẹta ni ilé owó tí wọ́n fi máa lò fún díẹ̀ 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 yóò máa mú.
It's 3 days.
Tó bá yá yóò mọ bí wọ́n bá jí láàárọ̀ láàárọ̀ wọ́n fún un yóò fi wẹ̀.
So the leaves will prepare 3 days. So when he enter will be the 4 days that when he enter. And the leaves will be 200 leaves.
Yes. Pé sí ewé yìí. Pé sí bí Igba ewé ni.
About 200 leaves.
Ìgbà ewé.
Yes. It's
So and they are preparing it 3 days, 4 days before he enter for the leaves to mix together.
With water.
So does he put anything else inside or is only the leaves?
Wọ́n ní sí ẹ̀ tó fi nǹkan míì sí inú rẹ̀ àti àbí ewé nìkan?
Owó ewé kọ́ tí a fi sí kò sí tá a lè sọ fún èèyàn kankan.
What is he saying?
Wọ́n ní Baba said it's not only
Tí a ó tún kú sọ àwa ó tún fi sí.
he have another something but they will not say it.
Something to put inside. You not talk. Okay.
They will not say it.
So you are going to pound it now.
Yes.
Pa kámẹ́rà, pa kámẹ́rà rẹ báwọn. Àwa yà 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 ní látàárọ̀. Ọyẹ mú ọ adé wa. Má mú yín o. Má mú ọ̀hún òyìn tó wà ní kọ́nà ni mú o.
Okay.
Ẹ járùpọ̀, járùpọ̀, máa wọ́wọ́ rẹ ni ò dúró. Máa wọ́wọ́ rẹ ni ó lè sóyàn lọ́wọ́. Ọ̀yá, go. Go, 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 go. Ọ̀yá, ẹ gbómi wá.
So you are putting the leaves
inside the pot.
God. Wọlé.
So these are the pots. It's going to stay 3 to 4 days inside.
Orógbó mẹ́kọ̀ọ́ mọ́ mú bọ̀.
Oh, yeah.
Èmi mú yàn ti rí o.
Wọ́n ní bẹ́ẹ̀ ni o.
So it's accepted.
Yes.
It's accepted. So now we stay here 4 days.
Yes.
No, 3 days, and the 4 days is going to be used.
Yeah, 3 days.
Yes.
Then it's going to be used on the 3 days inside the pot.
Yes.
And then the fourth day is going to be used. Correct?
The end of the.
So, Baba, the leaves are going to stay 3 days inside this pot, and after the 3 days, on the fourth day, is going to be used.
Wọ́n ní pé ṣé kinní yìí yóò dò sí ibí fún odidi ọjọ́ 3? Lẹ́yìn ọjọ́ 3 yẹn ni, lẹ́yìn ọjọ́ kẹrin ni ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ táfi bẹ̀rẹ̀ ìdósùn fún ilé.
Ṣebí ọ̀túnla Ni Ọ̀túnla ni.
Bẹ́ẹ̀ ni. Ọ̀túnla.
Ọ̀túnla.
Ok.
Ọjọ́ 3.
3 days.
Ní àárọ̀ ọ̀túnla.
Ọkọ̀ bù sókè kó mo rí.
Water, water.
Omi lásán.
So this is the water after 3, 4 days. This is the fourth day.
That's the 4 days.
Okay, let's see.
See.
Ah, I see.
See.
I see. I see. So after 4 days, the water is mixed and the leaves are mixed together.
It's mixed.
Together.
Yes.
Okay, so today is the fourth day that you are going to take the leaves out.
That is 4 days
Can we see?
That,
So it's today you are going to use the leaves.
Are you mix am to water from ewé?
Okay.
And you mix am. That is 4 days.
4 days today.
Yes, bẹ́ẹ̀.
Okay.
See, your Saint.
See. I see. Babá Balogun, quantas folhas estão aqui? Ele responde que são cerca de 200 folhas de qualidades diferentes. Babá Balogun, as folhas que estão a preparar vão ser utilizadas para quê? E ele respondeu que vão ser utilizadas para uma iniciação de Xangô. Babá Balogun, quantos dias é a iniciação? E o Babá respondeu que As folhas são preparadas e ficam na água durante 3 dias para se misturarem. Elas são utilizadas ao quarto dia e a água, nessa altura, já tem o poder das folhas misturado. E que a iniciação é de 17 dias. Babá Balogun, na preparação das folhas, junta algo mais ou são mesmo só folhas? Ele responde que adicionam outras coisas, mas que não vai revelar. As folhas, depois de batidas, são colocadas dentro de um pote. Babá, as folhas ficam dentro deste pote durante 3 dias e são utilizadas ao quarto dia? E ele responde que sim. No quarto dia, regressamos ao pote e este está tapado. Vamos abrir o pote e vimos que as folhas estão misturadas com a água e que, ao mexermos na água, que a água tem outra cor, uma cor mais escura, e que o preparado das folhas com a água está pronto para ser utilizado para a iniciação.